O2 rédíò ó ti àti pé O2 TV FM, ẹ ṣáà máa má sùn, ẹ ká jayé lọ. O2 FM, God bless you.
Ní admission, because I reduce the numbers ọmọ tó ń mú school kọ̀ọ̀kan lọ́dún kọ̀ọ̀kan. UNILAG iléèwé Èkó, for instance, lọ́dọọdún lára school táwọn ọmọ máa fẹ́ lọ jù ni, bó kéré tán lójú lọ́dún kan, wọ́n á gba bí 5,000 applicants. Mélòó náà fẹ́ gbà? Mélòó náà fẹ́ gbà? Mélòó ni gbogbo school wọn fẹ́ gbà lọ́dún kan? Pátápátá ọjọ́ ọdún tó bá gbà tó pọ̀ jù ní bẹ́ẹ̀ gba 1,000 applicants. Lápèjúwe mo fi ń sọ̀rọ̀ o. So 4,000 applicants nínú àwọn tó mú wọn, so ìdá kan nínú márùn-ún tó mú wọn náà fẹ́ mú.
Àwọn mẹ́rin, ìdá mẹ́rin tó kù.
Ìdá mẹ́rin yòókù ó ń padà bọ̀, á kún JAMB kan next year.
Again.
Bẹ́ẹ̀ làwọn ọmọ míì tán tún tí tó wọn á tún fẹ́ kún wọn next year. So tán bá ṣùgbọ́n tán bá ti lè gbé bí gbèdéke lé, á reduce ọmọ tó tún fẹ́ kún wọn yẹn, á jẹ́ bí àánú àwọn 4,000 tán gbà lọ́dún yìí ni wọ́n á tún mú ní ọdún tó ń bọ̀, kó tó di pé wọ́n míì á tún pé 18, àwọn yẹn á tún ti dínkù ní setting. Lóòótọ́, ó lè ní implication lórí oyún ọ̀dọ́, ògbógun olóró lóòótọ́ o, ṣùgbọ́n torí ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ́ lónìí, peer influence, ètò ọ̀rẹ́ mi ti ṣèmí náà fẹ́ ṣe é òun ni.
Nígbà tó jẹ́ pé wọ́n ti jọ ń kọ́
wọ́n rìn. Ṣùgbọ́n tọ́mọ mi bá ti lọ school, á ti rí pé òye ayé ti ju tí mò ń ṣe lọ. Bí èmi tó pé local champion àdúgbò mi, mo ti ń ṣe gbùgbù tẹ́lẹ̀, èmi ni bọ̀dá àdúgbò. Tí mo wá wọ school, tí mo rí pé ọmọ tó tó pé bí ẹni tí ò jù mí lọ náà ló ń pàṣẹ school, wá gbà àṣàyè ju tí mò ń dánwò nínú community mi lọ, màá mọ̀ páyé pé méjì. Ṣùgbọ́n gbà tí ìbá tẹ̀ tí ì lọ bì kan, màá máa ríra mi pé èmi náà nìkan náà ni. Wọ́n ní ẹni tí ò bá dóko bàbá ẹlòmíì rí, ará òpópó bàbá lójú. Implication tá a ní lórí pé 18 years yẹn, tá a bá wò lọ́dọ̀ míì, yóò kó bá àwọn ọ̀dọ́, torí ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ́ ò serious mọ́ tẹ́lẹ̀ náà. Tá a bá ní ká là á mọ́lẹ̀, ọ̀pọ̀lọpọ̀ ọmọ tó ń lọ léèwé tẹ́lẹ̀ náà, wọ́n ṣe léèwé náà lọ ń lọ. Èmi ń ṣe, mo wà ní charge admission ọmọ, mo lọ́mọ tó gain admission lọ́dún kan, mo forúkọ bọmọ náà láṣìírí. Adẹ̀jẹ́ délé ìwé tó gain admission, kò tí attend class ọjọ́ kan o. Ó dẹ̀ ti ń béèrè lọ́wọ́ mi pé ṣé tí n bá ní carry over, ṣèbí màá lè tún ṣe? Kò tí ì ṣe class ọjọ́ kan o, ṣùgbọ́n ó ti mọ̀ pé òun máa ní carry over, torí ó mọ̀ pé kẹ́ ń ṣe ilé ìwé lòun fẹ́ wá, òun fẹ́ wá.
Ó ti rí rẹ̀ nírìí pé òun máa ní.
Ní. Àpẹ ọ̀pọ̀lọpọ̀ ọmọ mi náà lẹ́ ló ń sọ fáwọn òbí pé iléèwé mo wà, tó ṣe pé couples life ló lọ ń gbé ní school.
A tiẹ̀ sì máa wá ọjọ́ a máa sọ̀rọ̀ lórí couples life.
So
Ìyẹn ẹ bá mi note ẹ lẹ̀.
Torí
Ẹ a máa wá ọjọ́ a máa sọ̀rọ̀ nípa couples life ní school.
ṣùgbọ́n Ní school.
A sì máa sọ̀rọ̀ pẹ̀lú.
Ṣùgbọ́n torí kí gbogbo kinní yẹn lè reduce gangan náà fi ń tà láti cut ẹ̀. Tó bá ti pé 18 náà tẹ́lẹ̀ náà, tó bá fẹ́ live couples life, ó ti dàgbà lọ. Tó bá fẹ́ di ìyá lélẹ̀ àti bàbá lélẹ̀, ó ti gbọ́ tẹ́lẹ̀ kó tó wọ school. Gbogbo àwọn kinní, àwọn ìjọba náà rí àwọn ìpèníjà táwọn lecturer ń rí nílé ìwé. Ọmọ mi, ọmọ 17 years old, wọn làwọn máa kọ́ wọn lọ́kọ́ wọn practical chemical, olóòlò gbé chemical mọ́, ó fẹ́ ṣe practicalize ẹ̀, torí pọ́pọ́ ló ò tí ì gbé tó ni. Ṣé ọmọ 18, 19 years tó gbé ẹ ti yé sìn ní wàá ní sniper lówó òun mu, tíṣà wa máa wà bẹ́ẹ̀ tí òwú jẹ, tó kù fẹ́ wà bẹ́ẹ̀ tí òwú jẹ? Ṣùgbọ́n torí pé òye ayé ti yá, ti mọ̀ pé ayé òun ṣe báyẹn. Ṣùgbọ́n ọmọ 14, 15 á rí bí pé school wọn ní kíní kan jẹ́ ń try ẹ̀, ó lè dá ẹ̀mí ara ẹ̀ légbodò. Ọmọ mi, torí pé ó fail, torí pé ó kéré, torí pé ọmọ ọjọ́ orí ẹ̀ sì kéré, bí ó kàn ní carry over kan ni, "My mommy will kill me," torí kí mummy mi má kill me, ó lọ gbégun olóró, ó gbé jẹ, ó parẹ́ dànù. Ó ti rí pé ó ti lò bí òpin ayé nítorí pé òun failed.
Ẹ ṣé ó tún wà lọ́wọ́ àwọn òbí tó máa ṣì mọ́ ọmọ náà pé torí lọ yóò ọba ní carry over, ó máa kú ní?
Ọ̀pọ̀lọpọ̀ ìgbà tí a bá ní ká sọ, mo máa ń sọ lẹ́yìn gbogbo ìgbà tí wọ́n bá ti wá sọ̀rọ̀ pé tá gbogbo ohun tó ní Nàìjíríà dà lónìí, society kọ́ ló fail wa o, òbí gẹ́gẹ́ ló fail wa. Because àkọ́kọ́ ni pé mo máa ń sọ, tí àwọn òbí bá ti rò pé báwọn ṣe tọ́ tí ó ní nǹkan kan tó káwọn òbí understand pé there is what we call generational change, àyípadà ìgbà. Ó yẹ káwọn náà máa bá ìgbà yí pẹ̀lú títọ́ ọmọ. Tí òbí bá ti lè dúró lórí pé bí mo ṣe tọ́ ẹ̀gbọ́n ẹ̀ tí mo tọ́ lọ́dún 10, 11 sẹ́yìn, 12 sẹ́yìn ni mo fẹ́ fi tọ́ òde òní, òbí yẹn máa fail o. Ẹ jẹ́ ká kọ́kọ́ là á mọ́lẹ̀ báyìí pé kásẹ̀ mú lọ́tọ̀ọ̀dọ̀ àwa tá a kéré, pé òbí àwọn tó tọ́ àwa yìí ká wá láwọn ọmọ tó kéré tán bọ̀ lẹ́yìn wa tán wà pé bí mo ṣe lè tọ́ Ridwan ni mo fẹ́ ṣe tọ́ ìwọ. Ó ṣeé ṣe kóbi yẹn máa ṣe àṣeyọrí lórí bọ́n ṣe ṣe àṣeyọrí lórí tiwa, torí déédéé táwa ní advantages, táwa ní access sí ńgbà yẹn kọ́ làwọn ọmọ ìsìn access sí o. Ní táwọn ò l'opportunity láti mọ̀ ńgbà yẹn, àwọn ti mọ̀ o. So àfi káwọn náà mọ bọ́n ṣe máa yí pẹ̀lú ìgbà láti kọ́ ọmọ. Ó nígbà tí yẹn máa harsh generation sí, kò gbà kó o pariwo mọ́mọ lọ jù bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Wọ́n ṣe kó o má bọ́mọ wí o, ṣùgbọ́n kò gbà kó o pariwo mọ́mọ mọ́, torí tí wọ́n bá ṣe ń pariwo mọ́, social media ti jẹ́ kó mọ̀ pé ọ̀nà oríṣiríṣi ló wà tó ń lè fi ṣe. Awádìí pọ́ ọmọ yẹn sá fún ẹ, kò ní rí ìwọ gẹ́gẹ́ bí ẹni tó máa fọ̀rọ̀ lọ. Àwọn tíṣà tó wà ń ta yẹn ò sì ní kọ́lé tó tọ́, ní tí ò tọ́ náà máa kọ́.
Wo ọ̀rọ̀ ńlá wa ni a máa mẹ́nu lé, ó di pé àti ń ṣe kí ni àti.
Tó bá ṣe fẹ́ sáré sìn, tíjọba bá sọ fún ẹ pé gbogbo eré tó bá fẹ́ sá o, 18 years ni, ó ti kọ́kọ́ jẹ́ kéré ẹ̀ dínkù.
18 years ni. Bó bá tiẹ̀ wá wulẹ̀ sáré tó ṣe tó àlè yọ 12.
Ò bá àgbọ̀mọ jáde ní primary, secondary school, kó gbé fún double promotion, bóyá ọmọ mi máa kúrò JS1 ní school kan, á dé school mi, wọ́n á ló fẹ́ kọ junior WAEC. Bóun ní school tó lọ yẹn ṣe fẹ́ mọ̀ ṣe bóbi ni school dẹ̀ fẹ́ gbowó. Ó kúrò JS3 bẹ́ẹ̀, ẹ mú lọ school mi, tó bá ti ka SS1 àti SS1 tutorial ayá, ó ti lọ ṣe WAEC, torí pé àfẹsanwó iléèwé. Àwọn school yẹn kàn ń kó wa jẹ ni, àwọn school yẹn kàn ń gbà wá ní kí náà ń kọ́ wa ń bẹ̀ náà, a sì ń rí èsì ẹ̀ tá a bá wá institution. Ara ọ̀pọ̀lọpọ̀ ọmọ ló wà, a máa sọ, ó kàn máa dàbí ìsọkúsọ tí bá wà láàrin àwọn ọ̀dọ́ mi ni pé akẹ̀rẹ́ ọ̀pọ̀lọpọ̀ ọmọ mi tó wọṣọ kakí ni, tó sọ pé òun sáàbọ̀, òun sin orílẹ̀-èdè Nàìjíríà ni. Tí a bá fẹ́ máa kán sẹ́ àwọn sọ àwọn àgùnbánirọ̀, wọn ò ríṣẹ́. Tí ẹ bá fẹ́ rí àṣírí ọ̀pọ̀lọpọ̀ àgùnbánirọ̀, ẹnì kan gbé èsì ìdánwò, èsì result tán lọ ní school kan gbé jáde. Ọmọ mi fúnra ẹ̀ gangan tó bá nílé iṣẹ́ kò lè gba rẹ̀. Òun gangan ló nílé iṣẹ́ o, kò lè gba rẹ̀ síbi iṣẹ́.
Torí nǹkan tó gbé dání.
Torí òun gangan mọ̀ pé tóun ní. Àìmọye wọn míì dáná ẹ wá ní kọ́ mọ̀ mi, ẹni kẹ́lò mi tó ti kọ́, tó ti jáde institution, tó ti serve, tó ti wọṣọ green white green, ẹni kó wá kàn kọ́ mọ̀ primary one, yóò mọ̀ ká lòlò.
Kó wá kọ́ ọmọ primary one.
Yín táwa wà ní, mo ti ní agùnbánirọ̀ kan tó ti lóun fẹ́ wá serve ní lọ́dọ̀ wa, ó kàn kọ lẹ́tà tì tọmọ JS1 mi bá kọ lẹ́tà yẹn, máa nà. Ẹ jẹ́ irú yẹn náà tá a bá sọ ní a máa ní kò síṣẹ́ ta ẹ, àwọn wọn ṣiṣẹ́, wọ́n ṣe táwọn ò ríṣẹ́, ṣùgbọ́n fúnra ẹ̀ òun gángan mọ̀ pé òun ò lè ríṣẹ́, ṣùgbọ́n kò ní sọ, torí pé wọn jẹ́ kó pass through àwọn normal stage tó yẹ kó gbà. Tó bá dé, mo máa ń sọ lecturer òkè ń rò pọ́n, lecturer máa believe pé ó yẹ kó o ti pọ̀ nǹkan kan níbi tó ti ń bọ̀. Àwọn ọmọ fẹ́ build lórí ẹ̀ ni, àwọn ọ̀rá ìbá wọn bẹ̀rẹ̀ lára àti ilẹ̀ pẹ̀pẹ̀. Secondary school la máa pé what is it now, o tí mọ̀ á tún padà sẹ́yìn, ìwọ ló mọ̀ yẹn. Ṣùgbọ́n ní institution, wọ́n wá tún pé ibi tẹ́ ẹ ti ń bọ̀ yẹn, wọ́n ti kọ́ ní gbogbo táwọn fẹ́ kọ́ yín, àwọn kàn fẹ́ tún gbé lé fi pé o ti ṣe foundation, àwọn fẹ́ Foundation yín strong o.
Wọ́n kàn máa mọ lélẹ̀ ni. Kò strong o.
Kò strong o. Ìwọ àti foundation lẹ́jọ́ mọ̀ block tá a fẹ́ tó tí n bá ti tó.
Bó bá wù kó wọ́, bó wù kó dúró.
Ṣùgbọ́n àwọn òbí, ọmọ òbí ò sì mọ̀ yẹn, ọmọ mi ti ń lọ iléèwé ni. Àwa tá a ṣẹ̀ wà ní ọ́fíìdì yìí, ọ̀pọ̀lọpọ̀ nǹkan la mọ̀ tá a gbọ́dọ̀ sọ. Tí n bá lọ wo result ọmọ mi tó bá pọ̀ lọ school báyìí, tó bá táwọn òbí ẹ̀ bá rè é, ṣé result àwọn ọmọ yìí ti jáde? Ẹnu mi kọ́lẹ́ẹ̀tì gbọ́ pé Ah, máa sọ pé àmì ò sẹ̀ tí mọ̀ ni.
Ẹ lọ wò.
N tí mo sọ yóò sì ṣẹlẹ̀ sí mi láàrin ọ̀sẹ̀ tó kọjá. Àbí kan béèrè nígbà ṣó ti wo result lágbájá, ìjọ tí result yẹn jáde mo ti rí, ṣùgbọ́n kò gbẹ́nu tèmi pé ń tọ́mọ yín lọ fowó yín jẹ lélẹ́yìí, torí tí mo mọ̀ pé tọ́mọ tí òbí yẹn bá gbọ́, tó bá kọ́ èmi ló lè kọ́kọ́ fà ní aṣọ. Ṣùgbọ́n tí ọmọ náà bá dẹ̀ bá jàjà bá jáde, àwọn òbí náà á máa kà á pé àwọn tó kàwé tí wọn ò ríṣẹ́ wọ́n pọ̀. Ṣùgbọ́n tí a bá sọ lórí òṣùwọ̀n lóòótọ́, ọ̀pọ̀lọpọ̀ ọmọ mi fúnra ẹ̀ tó bá nílé iṣẹ́ fúnra ẹ̀ pé èmi mo níṣẹ́ yìí o, tí ó lè gba rẹ̀, òun fúnra ẹ̀ mọ̀ pé òun ò lè gba rẹ̀ òun. Òun náà dẹ̀ máa sọ pé ìjọba ò fún wa ṣẹ́. Ṣó irú certificate yẹn ló ń ríṣẹ́?
Mo wà pẹ̀lú yín.
So these are the effects tó pé ìjọba náà wò sùnsùnsùnsùn náà fi wò pé ọmọ 14, 15 la institution ní government school, ní tertiary school, àyàfi káwọn wá báwọn ṣe máa reduce the population yẹn. Ọmọ tí ò tí ì tó tọ́pọ̀ tọ́jú orí ẹ̀ ò tí ì tó, àfi káwọn wá báwọn ṣe máa gé e náà fi gbé wá sí 18 years old. Tẹ́ bá dẹ̀ lọ wo àwọn schools tá à ń sọ, state